Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò wípé ẹ ti rí ohun kan, méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, tẹ́yin náà sì mọ̀ fúnra lára yín wípé ìlera ìyẹn ni ọrọ̀. Gbogbo ohun tí ẹ sì ti rí dìmú, ẹ má gbàgbé láti fi sí ọwọ́ àlàáfíà yín kí ẹ má bàa fi jẹun. Ẹ wá gbọ́, abala tí a kán lù báyìí ní abala bó ṣe ń lọ, níbi tí a ti máa yànnàná bí a ṣe lè yanjú èdè àìyedè nínú ìgbéyàwó. Ẹ gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ti ṣe mọ̀ wípé lábala yìí a máa ń gbé àwọn àlejò wa wá. Lénìí, àlejò wa ti wà nínú ilé agbára pẹ̀lú wa ní ìkàlẹ̀ pẹ̀lú wa ní ibí báyìí. Orúkọ àlejò wa sì ni arábìnrin Tèmítọ́pẹ́ Aya Ọlájẹ́ngbèsì. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ káàbọ̀, ẹ kú jókòó.
Ẹ ṣé o.
Ṣé tí ẹ rí, èmi á kọ́kọ́ béèrè pẹ̀lú ìbéèrè kan lọ́wọ́ yín pé kí ni èdè àìyedè gangan fúnra lára ẹ̀?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí, èdè àìyedè ni ó túmọ̀ sí pé ohun tí ènìyàn méjì jọ ń, ènìyàn méjì tàbí ọ̀pọ̀ èrò tí wọ́n jọ ń fà láàárín ara wọn pé báyìí lèmi fẹ́, ìyá ní rárá, báyìí lèmi fẹ́, eléyìí ni ẹ jẹ́ ká ṣe, ìyá ní rárá, eléyìí ni. Kò ṣeé ṣe kéèyàn kan máa ní èdè àìyedè pẹ̀lú ara rẹ̀ kó jẹ́ ènìyàn kan. Ó ní láti jẹ́ láàárín ènìyàn méjì tàbí ọ̀pọ̀ èrò pé tí èèyàn kan ò fẹ́ gbà fún èèyàn kan, ó ní èdè àìyedè.
Tọ́ ẹ jẹ́ kí èmi wá béèrè wípé nínú ìgbéyàwó, gẹ́gẹ́ bí àkòrí ohun tí a fẹ́ sọ lénìí, kí ni nǹkan gan tó wá máa ń fa èdè àìyedè yìí nínú ìgbéyàwó fúnra rẹ̀?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí, ohun tó máa ń fa èdè àìyedè nínú ìgbéyàwó pọ̀. Ó lè jẹ́ oúnjẹ, ó lè jẹ́ ìṣesí, owó lè fa èdè àìyedè, ìrìn ènìyàn lè fa èdè àìyedè. Tí ènìyàn bá ọkọ bá ní pé kíyàwó ṣe nǹkan àbí tíyàwó ò bá ṣe, ó lè fà á. Agídí lè fa èdè àìyedè, àìka nǹkan kún lè fa èdè àìyedè, àìlákìyèsí ó lè fa èdè àìyedè. Ohun tó lè fa èdè àìyedè pọ̀ nínú ìgbéyàwó.
Ṣùgbọ́n ká tún wá wò pé kí ni nǹkan tẹ́yin lérò pé ó máa ń sábà fà á nínú ìgbéyàwó?
Ẹ ṣé, olóòtú. Kò gbogbo nǹkan tí mo kà á lẹ́yìn náà ló sábà máa ń fà á. Ó kàn jẹ́ wípé ọ̀nà tó ní kálukú máa fi ń gbé kalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun kan wá wà tó máa ń fa èdè àìyedè tí àwọn ènìyàn ń fẹ́ sọ síta, òun ni ìbálòpọ̀. Wọ́n máa ń sábà fi ṣe bóyá iṣó inú ẹ̀kú àmúmọ́ra ni. Tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti ìyàwó, mi lè sọ pé ó fì sí ọ̀dọ̀ ọkọ àbí ọ̀dọ̀ ìyàwó. Ẹ jẹ́ ká sọ wípé nǹkan kan náà, 50-50. Ìbálòpọ̀ yẹn máa ń fà á, ṣùgbọ́n wọ́n á wá wá ìdí kan, ó kàn lè déédéé máa kanra àbí kó kàn déédéé máa dì. Kí ló ṣe? Á ní kò sí ìyẹn tó fà á nìyẹn. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé wọn ò lè sọ síta.
Ó dá èdè àìyedè yìí gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ. Ṣé tó bá jẹ́ pé ọkọ àti ìyàwó ti wá bí ọmọ, tọ́mọ ti wà láàárín wọn, ṣé èdè àìyedè yìí ó ní ipa tó lè kó lórí àwọn ọmọ?
Ó nípa tó pọ̀, olótùú, lórí àwọn fúnra wọn gan, lórí ilé wọn gan nípa. Ọ̀pọ̀lọpọ̀ èdè àìyedè ló máa ń yọrí sí ìpínyà. Tó bá ti ń jẹ́ pé lemọ́lemọ́ èdè àìyedè yẹn ti ń wáyé lemọ́lemọ́ tí wọn ò mọ̀ wá ara wọn, ó lè fa ìpínyà fún àwọn méjèèjì. Ọ̀nà tó tún wá fi léwu fún àwọn ọmọ ni pé àwọn ọmọ gan-an, ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ tó wà níta ń sìn, gbogbo nǹkan náà máa ń mọ̀, gbogbo nǹkan náà máa ń rí tí wọ́n á ṣe bíi pé wọ́n ò rí. Àwọn ọmọ gan-an wò pé, "Ah, irú àwọn òbí wo ló bí àwọn yìí?" Ó lè jẹ́ kí ọpọlọ ọmọ wálẹ̀ nílé ìwé, kó má ṣe bó ṣe ń ṣe dáadáa. Ó lè jẹ́ kó ọmọ yẹn kínú ẹ̀ má máa dùn ní gbogbo à, kó máa wà moody, kó máa wò pé kí ló ń ṣe ọmọ yìí. Ó lè ti ọmọ síta gan. Nígbà tó bá rí i pé lónìí èdè àìyedè, ọ̀la èdè àìyedè, ta ló fẹ́ lọ bá nínú àwọn méjèèjì? Ṣé bàbá ló máa lọ bá ni àbí ìyá? Pé ah, á wò pé èdè àìyedè lónìí, lọ́la, níbi tí wọ́n ti ń ṣe èdè àìyedè yẹn gan, ó lè fẹ́ di pé à ń bára ẹni jà. Bóyá àwọn ọmọ fẹ́ kó sí wọn láàárín, kí nǹkan burúkú lọ ṣẹlẹ̀ sọ́mọ, bóyá wọ́n ju nǹkan ni, àbí ọmọ lọ fara gbá nǹkan, àbí wọ́n kàn fìbínú tì í láì mọ̀. So ibi tó ti nípa lára àwọn ọmọ pọ̀ gan-an tí ọkọ àti ìyàwó bá ti jẹ́ kí èdè àìyedè yẹn kó mọ́ wọn lára. Kò síbi tí ò ti ń sí èdè àìyedè o, kò sí o, ṣùgbọ́n kó má pọ̀ jù, kán dẹ̀ má máa ṣe lójú àwọn ọmọdé pé wọ́n máa argue. Tèmi ló máa gbọ́, èmi ò ní, wo ò ní fún mi lódidi, èmi ò dẹ̀ nígbà fún ẹ láàbọ̀. Ipa tó pọ̀ ló máa ń kó.
Tọ́ ẹ jẹ́ kémi wá lọ sí àkórí wa gangan pé àwọn ọ̀nà wo gan ló fi wá di wípé a fi lè ṣẹ́gun ọ̀rọ̀ èdè àìyedè nínú ìgbéyàwó yìí?
Ẹ ṣé, olóòtú. Ṣé bí èdè àìyedè, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò lè má wáyé. Kò dẹ̀ ṣe pé tá a bá tí kan bá wáyé, tá a bá yanjú ẹ̀, ìmí ò tún ní wáyé. Níṣe ló yẹ ká mọ ọ̀nà tá a lè gbà láti máa fi yanjú ẹ̀. Ọ̀nà àkọ́kọ́ ni pé ká kọ́kọ́ wá àsìkò tó dáa.
Ìgbà míì Yorùbá ní ọ̀rọ̀ wà, kò sáyè. Wọ́n á ní àyè wà, kò ní sọ̀rọ̀.
Ìgbà míì
Nígbà tí ọ̀rọ̀ ti wà yẹn o, kí ọkọ àti ìyàwó tó bá fẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ilé, ó tiẹ̀ jẹ́ nǹkan tó common nínú ìgbéyàwó, àwọn méjèèjì ò kì í mọ̀ bọ́n ṣe lè ṣe nǹkan tó máa dáa nígbà míì. Èèyàn kan lá fi yé èèyàn kejì. Inú ilé mi báyìí, ìyàwó ló máa ń mọ̀ ṣe yanjú èdè àìyedè. Ilé míì, ọkọ la fi fún. Ẹ̀bùn ní gbogbo kínní. Kò ń ṣe pé bóyá even téèyàn bá lọ sílé ìwé tó lọ kọ́ ohun tí ò bá ń ṣe part of him or her, ó máa ń difficult láti lè fi sínú ẹni yẹn. Kò sí bọ́n ṣe lè kọ́yàn ní ẹ̀kọ́ kan tó nílé ìwé tí ò bá ti ń ṣèwà ẹ̀ pé kò kí ń ṣèwà ẹ̀ yẹn, á sì máa yọ ọ́ lẹ̀. Á dàbí ẹni pé wọ́n ń fi agídí mu láti ṣe nǹkan tí ò mọ́ lára. So ní pé tí àyè bá tọ́rọ̀ bá ti wá wà yẹn o, kọ́kọ́ àti ìyàwó wá wá àyè, ẹnikẹ́ni tó bá ti mọ̀ pé òun lòun fẹ́ ṣe atọ́nà àbí atọ́kùn láti pé kí èdè àìyedè yẹn lè ní ìparí, òun ló máa wá àyè gidi. Ìgbà ọkọ̀ ọ̀rọ̀ ti wà, ìgbà wo la lè sọ? Á wá wá àyè àkọ́kọ́ nìyẹn. Àyè tó máa wá ní láti jẹ́ wípé inú ọkọ àti ìyàwó, àwọn méjèèjì, inú wọn jọ dùn. Kò ń ṣe pé bóyá ó ti rẹ̀ wọ́n àbí ebi ń pa èèyàn kan. Ọkọ rí i pé, "Ah, èdè àìyedè ṣẹlẹ̀ láàrin mi àti ìyàwó mi o, ok, jẹ́ ká yanjú ẹ̀." Èyí tí àwọn olóyìnbó ń pè ní conflict resolution. Ok, báwo la ṣe fẹ́ yanjú ẹ̀? Ó ti rí i pé táìmù báyìí níyàwó òun máa dé, bóyá òun ló kọ́kọ́ dé àbí kí á wá àyè fún. Bóyá ìyàwó yẹn ti wá dé, ó ti rẹ̀ ẹ́, ó ti lè gbogbo agbára tó ní ní ibi iṣẹ́ àbí níbi okòòwò ẹ̀. Ọkọ máa ṣe ìyàwó mi ẹ máa dẹ̀ fẹ́ sọ lẹ́yìn tó ti rẹ̀, tó jẹ́ pé oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé délé. Ṣé mọ̀ ẹran ní ara ẹran nígbà míì, kò sí bá a ṣe lè ṣe tó, nature máa ń tẹ̀ nígbà míì, tó jẹ́ pé èèyàn fẹ́ gbìyànjú àti ṣe nǹkan, ṣùgbọ́n àgọ́ ara yẹn sọ pé rárá, mo fẹ́ sinmi.
Agbára ò ní jẹ́.
Ó máa ń rẹ̀yàn débi pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó máa ń di ìṣòro fún ẹlòmíì lọ́pọ̀lọpọ̀ ìgbà, tó jẹ́ pé even tán bá pè sí orí ẹ̀rọ ẹ̀gán kan fẹ́ bá sọ, kò ní lè gbé. Ó ti sóò rẹ̀ jù. So ẹni tó bá fẹ́ sí pé kí conflict resolution yẹn kó wáyé o, kó má lọ ṣe ní wrong time, kó má di bí pé àsìkò tí ó rẹ ọkọ tàbí ìyàwó la fẹ́ ṣe conflict resolution, kò lè ṣeé ṣe. Kó má jẹ́ pé bóyá ebi ń pa á, ọkọ tó dé láti ibi iṣẹ́ tó ti exhaust gbogbo energy ẹ̀, tó ti rẹ̀, tẹ́bi ti ń pa á, tó sọ pé, "Ah, my dear, ebi ń pa mí o." Tíyẹn ní à ní sùúrù, jẹ́ ká sáré yanjú ọ̀rọ̀ yìí, kò lè gbọ́ o. Bí ìgbà tẹ́nìyàn kan yín àgbàdo sí ẹ̀yìn igbá ló máa rí.
Wọ́n sì ní ẹni tí tẹ́bí bá wọnú, ọ̀rọ̀ mi ò lè
Ọ̀rọ̀ mi ò lè wọ́. Olóòtú, Yorùbá pé ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà nípa àwọn òwe yẹn. Ẹni tẹ́bi bá ń pa kò lè gbọ́. Ẹni tó bá rẹ̀ kò lè gbọ́. Ẹni tínú ẹ̀ bá bàjẹ́, ẹ kọ́kọ́ wá bínú yẹn ṣe máa dùn. Ohun tó bá nínú jẹ́ yẹn, kí ló bá nínú jẹ́, kí ni ó lè jẹ́ kínú ẹ̀ dùn la máa kọ́kọ́ wá. Nígbà tínú ẹ̀ bá wá dùn tán la ṣe wá lè yanjú èdè àìyedè. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti àwọn náà máa ń ṣe àwọn kinní yẹn gbé sí ara wọn. Àwọn ọkọ, mo fẹ́ bá sọ̀rọ̀ látijọ́ yìí, ẹ kò tiẹ̀ dá mi lóhùn, ẹ kinní kan kò fún mi ní time, kò ṣe kinní kan. Rárá o, ó lè jẹ́ pé inú ẹ̀ ò dùn. Téèyàn bá dẹ̀ wà disturbed nígbà míì, gbogbo system ẹ̀ ló máa ń yí padà nítorí pé a rí nǹkan ṣe sí i. Ìyẹn náà ọ̀nà àkọ́kọ́ nìyẹn, pé ká wá àyè tó bá tọ́, ìgbà tó dáa láti lè sọ ohun tí a fẹ́ sọ. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì wá ní pé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, yálà kan jókòó kan kọjú síra wọn àbí kan fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, because it is something that we want to talk heart to heart.
Ọkàn sí ọkàn.
Ọkàn sí ọkàn ni. Ó difficult kéèyàn máa bẹ́ni tó ń fara kàn jà. It is very difficult to be fighting with someone you are tenderly touching. Tí ẹ̀gbẹ́ yẹn jọ ń kan ẹ̀gbẹ́, tó fọwọ́ sí tán ẹ̀, gbọ́wọ́ kúrò yẹn náà ni ẹ̀ kí ni ibẹ̀ náà máa parí ẹ̀ sí. Ṣùgbọ́n ọkọ àtìyàwó a kì í ṣàkíyèsí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Kán jókòó, kán kọjú síra wọn. Kò dẹ́ ṣe pé kéèyàn kan wà ní ìlà oòrùn, kéèyàn kan lọ ìwọ̀ oòrùn, kan náà kọjú síra wọn o.
Abáríwá.
Kán jẹ́ kí ìyá àlàfo àárín wọn kó má ṣe pọ̀. Àwọn tí lè ṣe gan, wọ́n lè make ẹ̀ kó wà romantic. Kéèyàn kan jókòó, kéèyàn kan jókòó sí lẹ́sẹ̀, àbí ó sì ń bínú náà bọ̀, wọ́n fẹ́ yanjú ẹ̀, jókòó sí lẹ́gbẹ̀ẹ́, fọwọ́ kan lọ́rùn, máa ọ̀ra fọwọ́ kan lára, máa mú gbogbo ara ẹ̀ kan, máa fọwọ́ kan pé, "Ah, my dear, ọ̀rọ̀ dẹ̀ wà tá a fẹ́ sọ o." Tó bá ní ẹ gbọ́wọ́ ẹ kúrò, kíní kan gbé kúrò, tó gbé síbòmíì, kó tó di pé ó mọ̀, á farabalẹ̀, á fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ṣùgbọ́n ọkọ àtìyàwó ò kì í mọ̀.
Ẹ má bínú, àlejò.
Mo ní ìbéèrè kan níbi ọ̀rọ̀ tẹ́ sọ yìí o, wípé àwọn ọ̀rọ̀ tí wọ́n lè sọ, tí wọ́n lè fi yanjú ọ̀rọ̀, pé tí wọ́n á fi ẹ̀gbẹ́ kan ẹ̀gbẹ́, tó bá jẹ́ pé ọkọ àti ìyàwó wa jẹ́.
Wọn sí lọ́dọ̀ ara wọn, àbí kí lẹ fẹ́ sọ lóòtú?
Nǹkan tí mo fẹ́.
Fẹ́ pé wọ́n sí lọ́dọ̀ ara wọn. Ṣé rí tí wọn ò bá sí lọ́dọ̀ ara wọn, tó jẹ́ wípé bóyá lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ náà ti fẹ́ yanjú ẹ̀, àbí ẹ̀rọ ayélujára náà ti fẹ́ yanjú ẹ̀. Yorùbá sọ kinní kan pé ohùn tútù ó máa ń mú kinní kan jáde ní àpò, pé ṣùgbọ́n èyí tó bá ti lé o, ọfà tàbí ìdáná ló mú jáde. Ṣe rí first attack láyé ó máa ń matter. Ìwọ tó fẹ́ kí conflict yẹn kó wà resolved, báwo ló ṣe attack spouse ẹ̀, olólùfẹ́ ẹ̀ sí? Ṣé o sọ fún pé "Ah, hello," bẹ́ẹ̀ mọ̀, ó tó bá sọ pé "Ah, hello there," àkọ́kọ́ a calm down pé kí ló fẹ́ sọ. Kò ṣe kó sọ pé "Ah, you know you are crazy." Kéèyàn kọ́kọ́ fi bẹ̀rẹ̀ conversation pẹ̀lú olólùfẹ́. Ṣe rí "you know you are crazy" yẹn, ó ti trigger a lot of things nínú ẹni yẹn, bí ìtọkùnrin àbóbìnrin.
Kò tiẹ̀ ní gbọ́ tó kù.
Ó ń fún báyìí, ó ń jù sí ni. Ó ń fún báyìí, ó ń dá lóhùn ni. So ṣe tó bá kọ́kọ́ fi ohùn tútù kọ́kọ́ bá sọ̀rọ̀, bóyá ọkọ ló ṣe ìyàwó àbí ìyàwó ló ṣe ọkọ, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹni tó jàre ló máa ń tún apologize o, just for peace to reign. Ìyẹn náà ń pè ní maturity nínú ìgbéyàwó.
Àlàáfíà ṣáà lè jọba.
Kó lè jọba. Kò ń ṣe pé èmi ni mo jàre. Tó bá jórí pé èmi ni mo jàre lọ́kọ àtìyàwó ń dúró sí, ìgbéyàwó ò ní lè máa ṣeé ṣe. Ìbágbépọ̀ yẹn á fẹ́ nira. Maturity ni ọ̀rọ̀ ìgbéyàwó, kò ń ṣọjọ́ orí o. Ẹ rí àgbàlagbà tó jẹ́ pé ó ti pé bóyá bíi 40 àbí ó ti jù bẹ́ẹ̀ lọ, bó ṣe máa máa ṣe ìgbéyàwó ẹ̀, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ lé lógún ọdún lè ṣe jù kó dáa jù bẹ́ẹ̀ lọ. It's all about maturity, kò ń ṣe ọjọ́ orí rárá.
Ọ̀nà Yorùbá fi máa ń lágbà ọ̀kọ́ gbọ́n.
Kágbá ọkọ gbọ́n, olóòtú. Maturity ni. Àgbàlagbà míì tí nǹkan bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ kékeré, á ní à òun tó ń dáyé ṣáájú ẹ̀ gan, òun ò lè gba nǹkan tó ń gbà mọ́ra yìí. Ah, sàdánkátà ẹ̀, mo gbèdì, mo kí ẹ. So maturity ni. So bí èèyàn bá ṣe kọ́kọ́ bí ẹ tó bá ṣe jù ú sí olólùfẹ́ ẹ̀, ó pè lórí fóònù, "Ah, hello ìyàwó mi." Àwọn ẹ̀ ó lè sọ pé ẹ̀ kí ló ṣẹlẹ̀? Ah ah, farabalẹ̀, mi lọ́kọ ẹ̀, ṣé o ti lọ́kọ mi ni? Ó sì lè máa ṣagídí náà pé ó dà, má bínú ìfẹ́ mi. Ṣe rí má bínú, iṣẹ́ tó ń ṣe ṣe láàmọ́yé ẹ̀.
Ó pọ̀.
Èèyàn kan sọ kínní kan lójú mi, ó ní téèyàn bá ń lọ nínú ọkọ̀, ṣe mọ àwọn conductors tó máa wà lẹ́kọ̀ọ́ yẹn, àwọn agbèrò, wọ́n ṣe máa ń búyàn, ẹlòmíà kan sọ̀rọ̀ ẹ̀ wò pé ah, ṣéyàn lélẹ̀? Ó ní tí conductor bá ti ń sọ̀rọ̀, ìyẹn agbèrò nínú ọkọ̀, tí ìwọ tó ń bú tó bá ti ń da lóhùn, lẹ́yìn méjèèjì ti jọ ya wèrè papọ̀. Mo wá jókòó, mo wá rò lóòótọ́ pé ní ó dẹ̀dẹ̀ pẹ́ ní point o. Ó ní ṣùgbọ́n jẹ́ kó máa sọ̀rọ̀, kó máa bí pé ta ló ń bá sọ̀rọ̀, pé tó bá pẹ́ tó ti ń sọ̀rọ̀ tó dáhùn, àwọn tó wà tẹ́ ẹjọ́ wà nínú ọkọ̀ ló máa máa gbèjà ẹ pé ah, ṣé nǹkan ò ṣe yín?
Ẹni tẹ́ ẹ̀ bá wí ò
Kò dá yín lóhùn, ẹ̀ẹ́dẹ̀ dákẹ́. Ṣùgbọ́n a kì í lè ṣe. A máa fẹ́ kó dàbí ẹni pé ó máa rò pé bóyá àyà dìde ni. Rárá o.
Èmi náà mọ̀rọ̀ sọ.
Àwọn èmi gò ń ṣọmọ lọ sílé lọ gbèsè wa. Rárá, ìyẹn kọ́. Téèyàn bá fẹ́ gbádùn, tó fẹ́ enjoy ilé ayé ẹ̀ yìí, you have to learn how to listen more, you talk less.
Wàá máa yára láti gbọ́rọ̀.
Wàá lọ́ra láti fèsì, wàá wà reserved.
Lọ́ra
Kì í ṣe pé òun ẹ ló máa lòkè tó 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 tí gbogbo èèyàn máa gbọ́ ní gbogbo ìgbà. Òun ló sọ̀rọ̀ yẹn.
Tó ti Bẹ̀rẹ̀.
Bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n á lo nǹkan lóhun ni. So bó bá ṣe kọ́kọ́ attack ẹni yẹn sí ni, tó bá fohùn tútù bá sọ̀rọ̀ lórí orí ẹ̀rọ ayélujára ìbáraẹnisọ̀rọ̀, ọkọ àti ẹ̀ ó lè parí èdè àìyedè. Ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní send àwọn text messages tó jẹ́ pé kò sí bí èèyàn ṣe fẹ́ gbọ́ tí tó ti kọ́kọ́ ń calm ẹ̀ down. Ó ti kọ́kọ́ ń jù ú sí àmọ́ pé à eléyìí. Yorùbá gan sọ pé tẹ́lẹ̀ṣẹ̀ bá tẹ́lẹ̀bí bá ti mẹ̀bi, kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Ó wá ṣeéṣe kó jẹ́ pé òun gangan kọ́ ló jẹ̀bi o, ṣùgbọ́n kí àlàáfíà lè jọba, bó bá ṣe bá sọ lórí fóònù, tó bá pè lákọ̀ọ́kọ́, torí ọ̀pọ̀lọpọ̀ lágídí. Ẹlòmíì tí kìíní yẹn bá máa ní báwọn ṣe ń ṣe nílé àwọn nìyẹn, pé tí inú yẹn bá ti mú àwọn báyìí, wọ́n máa ń bí àwọn tì ní tí kò dẹ̀ dáa. Ó yẹ kí ènìyàn máa ní olùbẹ̀rù. Ó yẹ kéèyàn lẹ́ni tó jẹ́ pé ọkọ ẹ̀ á lè pè tẹ́pẹ́ tó bá sì lè báyàwó òun sọ̀rọ̀, á gbọ́. Ó yẹ kó lẹ́ni tí ìyàwó gbúdọ̀ pè tọkọ bá ti jẹun mọ́jọ ní èdè àìyedè, tó jẹ́ pé kò sí nǹkan tó lè bá sọ. Àwọn olóyìnbá ní bóyá bíi godfather àbí bóyá spiritual father or spiritual or whatever.
Á ti mọ̀ pé tóun bá ti lè bá sọ̀rọ̀, ó yẹ kó gbọ́. Níṣe ni kò yẹ kí àwọn méjì máa wọnú ìgbéyàwó láì jẹ́ wípé wọ́n mọ ẹni tí wọ́n lè tó lè bá ọkọ tàbí ìyàwó yẹn sọ̀rọ̀ tó máa gbọ́ kán tó wọlé. Torí àwọn ìgbà kan tó jẹ́ pé ọkọ àti ìyàwó máa jà, tó jẹ́ pé ìyàwó á gbìyànjú títí títí títí, ọkọ náà gbìyànjú títí, tán bá pẹ́ nìyẹn, yàtọ̀ sí Ọlọ́run.
Kò ní ṣeé ṣe.
Tán bá pẹ́ nìyẹn, Ọlọ́run á lè fọwọ́ tọ́ lọ́kàn, á lè gbọ́ sí lẹ́nu, tó jẹ́ pé kinní yẹn máa wà, ó máa níyànjú. So ọ̀nà púpọ̀ lọ́kọ àti ìyàwó fi lè parí ìjà lórí láì jẹ́ pé wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àwọn tó jọ ń gbé pọ̀ là ń sọ báyìí pé kán rí i pé wọ́n fi ẹ̀gbẹ́ kan ẹ̀gbẹ́. Bó tiẹ̀ fẹ̀gbẹ́ kan ẹ̀gbẹ́ yẹn gan-an, kinní yẹn á ti máa wálẹ̀ lọ́kàn ẹ̀. Orúkọ bí àwọn ènìyàn ṣe ń pe ara wọn náà, ó tún níṣe nínú ìgbéyàwó. Ọkọ àti ìyàwó, àpéyà lágbájá, bàbá tàmẹ̀dù, tí ò bá bímọ ńkọ́?
Àbí?
Bọ̀ ká máa pera wa in a romantic way tó yẹ pé tó bá kọ́kọ́ gbọ́ pé "Hello, ìfẹ́ mi", akọ ẹ̀ àkọ́kọ́ wálẹ̀, kò tí mọ̀ ohun tó fẹ́ sọ. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn fi ń pe ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin á pọkọ ẹ̀ ní adé orí mi, my crown, ìfẹ́ mi, oríṣiríṣi Ẹni bí ọkàn mi, sweetheart, oríṣiríṣi.
Ẹni bí ọkàn mi.
Kò ṣe pé lágbájá kà lárúkọ ọmọ lórí.
Ẹlòmíì ò tiẹ̀ tún mọ lárúkọ mọ́kọ àbí ìyàwó rẹ̀ lójú ọmọ.
Ẹ lójú ọmọdé, ó ti ṣẹlẹ̀, mo ti rí olóòtú, ọmọ yẹn gan, ohun kan tí wọ́n ń pe bàbá ẹ̀ la máa pè é. Tó bá ti wá dàgbà, tó bá ti wá fẹ́ máa correct, á ní láyé báyìí ni bàbá òun jẹ́. A máa gbọ́ lágbájá, wọ́n ní ṣé o lè pè ń daddy náà? Ní rárá o, mo lè pè ń daddy o.
Orúkọ tí mummy
Orúkọ tí mummy mi máa ń pe daddy mi nìyẹn o. So, irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So ẹni tó bá jẹ́ pé wọ́n wà ní ọ̀nà jíjìn yẹn, olóòtú, bí wọ́n bá ti ń bára wọn sọ yẹn nìkan, fohùn tútù sọ. Kò ń ṣe pé kéèyàn méjì máa ṣagídí. Two wrong can never make a right o. Téèyàn kan bá gbóná, èèyàn ká gbé wá nílẹ̀, kíkiní yẹn kó ṣáà lè níyanjú, kó má máa fẹ̀ sí. Ọ̀rọ̀ kékeré ó máa ń fa ìpínyà láàárín ọkọ àtìyàwó. Nǹkan kékeré, wọ́n á dẹ̀ fààyè sílẹ̀, kíní yẹn á dẹ̀ máa á máa fẹ̀, á lẹ́ka, á lọ́mọ, á wá di àràbà mọ́ wọn lọ́wọ́ tí wọ́n wá nílè rí nǹkan ṣe sí mọ́.
Á dẹ̀ fẹ̀. gbilẹ̀.
So ibi tí wọ́n bá ti ń sọ lórí fóònù àbí lórí ibi tí wọ́n bá ti ń sọ tó bóyá ẹ̀rọ ayélujára àbí ìbáraẹnisọ̀rọ̀, kó àwọn máa fohùn tútù sọ. Ẹni tó fẹ́ kó níyanjú ni o. Ẹni tó bá ti fẹ́ kí èdè àìyedè kó ní ìyanjú kò kí ń ṣagídí pẹ̀lú olólùfẹ́ ẹ̀. Ẹ ìyẹn tó ń gbé ohun tó pé èmi náà kàn ní kó níyanjú, tẹ́ bá fẹ́ kó níyanjú, kó ní kálukú wà bẹ́ẹ̀, nǹkan á bàjẹ́, olóòtú. So wọ́n lè ṣe yẹn bẹ́ẹ̀ yẹn. Nígbà tó bá ti wá fi ẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ yẹn, wọ́n á wá máa sọ̀rọ̀ yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Ọ̀nà kejì nìyẹn. Ọ̀nà kẹta wá ní wípé o ká má máa make fingers, ká má máa point fingers pé ìwọ ló jẹ̀bi, èmi ni mo jàre.
Káyé náà kẹ́ ẹ bí.
A ní láti máa sọ pé lágbájá ló jẹ̀bi. Mo rò pé tá a bá ṣe pé tó bá jẹ́ pé nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ ní tó mo rò pé nǹkan tó yẹ kó o ṣe leléyìí. Kò ṣe pé rárá o, èmi ò jẹ̀bi o, ìwọ ló jẹ̀bi o, ìwọ ló ṣe gbá o, ìwọ ló ṣàwó o.
Ṣebí ìwọ ni kinní kan.
Ẹ̀rí ọkọ àtìyàwó mi, àwọn méjèèjì, ìkan ò fẹ́ gbà fún kan. Obìnrin dẹ̀ ló níṣẹ́ ṣe jù nínú ìgbéyàwó, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tó Bíbélì sọ wípé ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la fi lè jẹ́ kí àwọn ọkọ wa máa gbọ́ràn sí wa lẹ́nu. Àkórí ìjọ mi nìyẹn tó ní àwọn ọmọlẹ́yìn tó pọ̀.
Mo ti fìyẹn sọ́wọ́ àlàáfíà mi.
How to make your man listen to you. Tọkùnrin náà wà, how to make your wife listen to you. Kò ń ṣe ẹlòmíì máa ń sọ̀rọ̀ authoritatively, ó máa máa command.
Tàṣẹ tàṣẹ.
Tí ò fẹ́ gbọ́rọ̀ ẹnìkejì pé kí tiẹ̀ ní.
Àwọn ọ̀nà wà tí ọkọ fi lè báyàwó ẹ̀ sọ̀rọ̀ tó máa gbọ́, èyí tí ìyàwó fi lè máa bọ́kọ sọ̀rọ̀ tó máa gbọ́.
Èrò ọkàn tiẹ̀.
Kakọ̀ sáyé àbá tọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá di pé wọ́n fẹ́ kọ́lé, ó máa sọ pé ilẹ̀ mi, ilé mi. Ìyàwó yẹn náà wá káwọ́ wá, ṣebí ilẹ̀ ẹ̀ ni. Ó yàtọ̀ sí pé ilẹ̀ wa.
Wá.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò mọ̀, pàápàá jùlọ fún àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí olórí ìjọ àbí àwọn pastors tó jẹ́ pé àwọn ni Ọlọ́run fi àkójọ ìjọ yẹn lé lọ́wọ́ àbí àfi wọ́n síbẹ̀ láti darí ẹ̀. Àwọn agbọ́ ìjọ mi, my church. So ìyàwó yẹn á rọra dúró pé ṣe rí gbogbo àwọn kíní yẹn, bí àwọn èèyàn ṣe máa ń tú palẹ̀, ó ti máa ń pọ̀ jù.
Ṣáàjẹ́ Tọ́ ẹ àlejò wa, ẹ mo fowó àti ọmọdé yín lẹ́nu. Ẹ gbọ́, ẹ̀yin ará iléeṣẹ́, rí gbogbo bí wọ́n ṣe ń sọ yẹn ń wọ Akínyẹmí ara mi lẹ́rí bí mo ṣe tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, mo sì mọ̀ pé ẹ̀yin náà tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ní ilé. Ẹ wá gbọ́, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ẹ fún àǹfààní àwọn tí ó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ohun tí à ń gbé yẹ̀wò náà ni gẹ́gẹ́ bí a ṣe lè fi òpin sí èdè àìyedè láàárín tọkọtìyàwó, ìyẹn nínú ìgbéyàwó. Àlejò wa, gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lọ, ẹ ń sọ lọ lórí bí àwọn, pàápàá jùlọ àwọn ọkọ míì tán ṣe máa ń sọ̀rọ̀ pé ilẹ̀ mi.
Ó máa ìyẹn ò kì í jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó kó lè fi gbogbo ara sọ pé, "Ah, kíní kíní wa ni." Ó yàtọ̀ sí kíní kíní mi ni, kíní kíní ọkọ mi ni. Ó ń ṣẹlẹ̀ sóbìnrin náà o, ṣùgbọ́n tọkùnrin ló pọ̀ jù. Àwọn àgbọ̀, "Ah, ilẹ̀ mi yẹn mú láti lọ ṣan." Ìyàwó yẹn ti máa mọ̀ pé n tó ń sọ fún òun ni pé òun lòun nílẹ̀, kì í ṣe pé ó fẹ́ kọ́lé fún gbogbo wọn. Ṣùgbọ́n níṣe làwọn ọkùnrin òǹkó tó ń bá sọ wípé, "Ah, my dear, ó mà yẹ ká lọ sórí ilẹ̀ wa yẹn," á yà lára ju pé ó mà yẹ kí n lọ sórí ilẹ̀ mi yẹn. Ó lè má fowó sí o, ó lè má fi nǹkan kan sí, ṣùgbọ́n tó bá ti sọ pé kinní, tó ti ń jẹ́ kó náà yẹn tí òun ṣe pé ó ń personalize ẹ̀, tó ń jẹ́ kó mọ̀ pé ti wa ni, á fi gbogbo ara sí, á support ẹ̀ financially, spiritually, morally, ní gbogbo ọ̀nà, pé ọkọ mi sọ pé kinní kinní wa ni. Àwọn adarí, àwọn oníjọ, olùdásílẹ̀ ní kinní yẹn máa ń bá wí jù. Ah, ìjọ mi yẹn, bó ṣe máa gbèrò, ìyàwó àdé máa wò. Ṣèbí tó bá sọ síta, wá ní pé, "Ah, ṣé òun ló ní ṣọ́ọ̀ṣì ni? What do you mean?" Ẹ mọ̀ bí Yorùbá ṣe máa ń ṣe sí obìnrin ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pé obìnrin wọn kì í sábà ní say tó bá ti lè lọ ilé ọkọ ní àwọn gbọ́ obìnrin ni tó fi lè sọ pé kí obìnrin máa ọmọ kékeré wọn á ní kó máa pè láǹtí, kó pè ní kinní kan, kó gbẹrù lọ́wọ́ ẹ̀, ọmọ tó lè bí nínú tó ti bí èyí tó jù lọ. Ṣùgbọ́n àárín nǹkan kan ṣe sí àṣà wa ni. So ìjọ yìí ìjọ mi ni, ẹ church mi, ẹ kinní kan mi tó bọ́ tó wá sọ pé kinní wa, òun ló fowó ra o, but kò ní mí nì. Ṣé ilẹ̀ téèyàn ti rà, bóyá ó kọ orúkọ ara ẹ̀ nìkan, tó kàn sọ pé ilẹ̀ wa, ilẹ̀ wa, kò ṣe nǹkan kan Ṣùgbọ́n àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn ló yàtọ̀.
padà.
Ìyẹn bí kọ́ ìyẹn àyíká kan yàbá yẹn ni. Ohun tá à ń sọ ni pé bí a ṣe lè yanjú èdè àìyedè. Nígbà tá a wá sọ pé ká má máa sọ pé lágbájá ló ṣẹ̀, tàmẹ̀dù ló ṣẹ̀, kò kí ń jẹ́ kó níyanjú rárá. Àwọn obìnrin ló ń láti tún fi yẹn sí ọwọ́ òsì jù, torí pé Bíbélì sọ pé obìnrin ọlọ́gbọ́n á máa kọ́ ilé ẹ̀ ni o. Àwọn ọ̀làjú tó dé tá a wá gbà sódì ló jẹ́ kí single mother, single fathers púpọ̀ níta. Ṣèbí single mother tiẹ̀ tún dà, baby mama gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó ti wá jẹ́ kó pọ̀. Àìlákìyèsí, àìní ìpamọ́ra, àìní ìfaradà, ó ti sọ̀pọ̀lọpọ̀ obìnrin di ìyá ń dágbé, bàbá ń yọ wá, tí kìí ṣe pé kò ní ṣe pẹ̀lú ogun ayé rárá. Tí àwọn counselors bá ń sọ nǹkan tó ń rí, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹ̀yìn, ogun àfọwọ́fà ni.
Ló pọ̀ jù.
Ìyẹn ló dẹ̀ ṣòro ṣẹ́jù, torí èèyàn kì í kíyèsára. Yàtọ̀ sí pé ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá, ogun aláròká, abínú ẹni. Ẹni tó jẹ́ pé òun fúnra rẹ̀ ló ń ṣe ara ẹ̀, tó lọ ń gbàdúrà, gbogbo ogun tó ń ṣe mí, gbogbo ẹni tó ń bínú mi, òun fúnra rẹ̀ ló àwọn ìwà tó ń wù, ìwà tí ó lè ba ayé ara ẹ̀ jẹ́, tó lè ba ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́ ni. Kò ní faradà, kò ní sùúrù, kò fẹ́ gbọ́, kò fẹ́ gbà, tí ẹnìkan ló fẹ́, ó dẹ̀ fẹ́ dún lé ọkọ, ó fẹ́ kóbìnrin dún lé òun. Ó dọwọ́ bóyá o. Nígbà tá a sọ pé ká má máa yàn ká àbùkù sí àbí pé lágbájá ló ṣẹ̀tà, ọ̀pọ̀lọpọ̀ á máa sọ, ó tún máa máa emphasize lé lórí pé àní ìwọ ló jẹ̀bi sẹ́ẹ̀. Conflict resolution yẹn kò lè ṣeé ṣe. Wọ́n máa argue títí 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 for hours, wọ́n lè máa fà á. Tó bá yẹ oníkálukú aṣọ dìjà, wọ́n á lọ sùn. Wọ́n á ní Yorùbá sọ pé tọmọ ìyá méjì bá wọlé, tó bá bára wọn sùn tọ̀rọ̀, ojú wọn á korò, ṣùgbọ́n tó bá sùn tọ̀rọ̀, wọ́n á rẹ́rìn jáde. Ah, ìyẹn lágbára. Owó yẹn tá a bá tún tu nínú ìgbéyàwó pẹ̀lú nǹkan tá à ń sọ yìí, tó bá ń fagídí sí pé wọ́n ló jẹ̀bi, ìyẹn á ní ẹ àní wọ́n ló jẹ̀bi sẹ́ẹ̀, ó dẹ̀ fẹ́ kó níyanjú, kán má sọ bẹ́ẹ̀. Àwọn ọ̀nà wà tó fi lè sọ. Ah, tó bá yẹ ọ́ ló fẹ́ pọ̀, ọkọ ló jẹ̀bi o. Ah, ọkọ mi, ah, ẹ má bínú, òun ló dẹ̀ jẹ̀bi o, tán tún bẹ̀ o, má bínú, má bínú. Tó bá ti gba má bínú yẹn tán, ṣe rí téèyàn bá fi ọgbọ́n ṣe é, tó bá sọ fún olólùfẹ́ ẹ̀ kó má bínú lẹ́ẹ̀kan, òun lè sọ fún ní ọ̀nà igba kó fi dá padà fún un. Ṣùgbọ́n á jẹ́ fún ẹni tó ní òye, tó dẹ̀ ní ọgbọ́n lórí. Tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ ilé mi, á wò pé, ah, ṣé ìyàwó ẹ̀ forí ẹ̀ gbà pààrọ̀ ni? Wọ́n á ní ṣé ọkọ ẹ̀ ti forí ẹ̀ gbà pààrọ̀ ni? Ó ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà tó jẹ́ pé gbogbo nǹkan lá fi tẹ́ lọ́rùn.
Ṣùgbọ́n mo bá ṣe ń yanjú nǹkan wọn nínú ilé, má bínú, ọkọ ló ń ṣèyàwó o, ṣùgbọ́n kọ́rọ̀ yẹn lè níyanjú, ìyàwó ti fìkúnlẹ̀ gẹ. Ọkọ mi, má bínú, má bínú ọkọ mi. Á tún máa ṣagídí, òun dẹ̀ ló jẹ̀bi, ṣùgbọ́n a kò fọgbọ́n ṣe. Má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣe ọ̀dà mo ti gbọ́, dìde. Àwọn jókòó tì í. Ṣé ẹ mọ̀ pé mi ò sọ pé ẹ jẹ̀bi o, mi lẹ́yìn lẹ jẹ̀bi o, bọ̀ mo kàn fẹ́ pàkíyèsí yín sí nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan yẹn a ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, kí ló tẹ ṣe bẹ́ẹ̀ gan-an? Ẹ kí ọkọ mi, wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn torí ijọ́ mi ẹ bá ṣe ẹ ṣe, tó bá yẹ pé báyìí lẹ ṣe ṣe ni, ó ṣe ṣe kó jẹ́ kó má rí bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ pé nígbà tí mo kí yín ni ẹ̀dá mi ló ṣe ṣe kémi náà má bínú, ẹlẹ́ran ara lèmi náà. Ẹ kò dáa, kò dáa. Àwọn àgbọ̀ má bínú ẹ̀ kínní kan, ó lè máa dì mọ́, ó lè máa pẹ̀kẹ́ ẹ̀, kó máa pè lórí kìkínní kan, ló bá tán síbẹ̀. Ṣùgbọ́n torí pé òun ti kọ́kọ́ sọ má bínú, á wá gba má bínú yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó tiẹ̀ lè ra nǹkan fún gan, kó ṣáà lè mọ̀ yín pé òun bẹ̀bẹ̀ kó ìyàwó má bínú. Ó lè jẹ́ kó jẹ́ pé ìyàwó ló jẹ̀bi, ṣùgbọ́n tó jẹ́ pé ọkọ la fi ẹ̀bùn yẹn fún. Ẹ hàn pé mo sọ pé ẹ̀bùn ni. Gbogbo nǹkan téèyàn ń ṣe láyé, ẹ̀bùn ni. Kéèyàn bímọ ká lọ kí, ẹ̀bùn ni. Ẹlòmíì àmọ́ wẹ́n tá tẹ̀lé lọlé ọlọ́mọ, kò ń ṣe lé olókùú o. Ẹ kú ewu ọmọ o, Ọlọ́run bá wa dá sí, kò lè sọ, ojú àmà tí à ń tẹ bá ti fẹ́ lọ kí ìyá bíbí yẹn, jẹ́ kí n tẹ̀lé yín. Wọ́n á ní kí wọn náà lọ, wọ́n ní òun mọ tó ń fẹ́ sọ ń bẹ́ẹ̀, ó fi ṣèkà. Awọ ẹni tá fẹ́ tẹ̀lé lọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé, ẹ̀bùn ni. Ká fúnyàn ní nǹkan, olóòtú, ẹ̀bùn ni o. Wọ́n á ní máa yẹn ti generous jù, kò sí nǹkan tí ò lè fúnyàn, ẹ̀bùn ni o, ẹ̀bùn ni o. Ká mọ bá ṣe ń kíyàn, ṣàyẹ́sí, ẹ̀bùn ni. Kódà èébú gan, ẹ̀bùn ni. Ẹni tó bá ti ní ẹ̀bùn ká máa búyàn, tó jẹ́ pé bíbú yẹn táwọn bá tètè kíyèsí láti kékeré, á di nǹkan mọ́ àwọn òbí ẹ̀ lọ́wọ́, tó yẹ pé apára wọn ò ní ká mọ́. Tó bá wá jẹ́ pé ìyàwó ló ṣẹ̀, tó jẹ́ pé ọkọ la fi fún, ó lè pè ìyàwó ẹ̀ náà: "Ah, ìfẹ́ mi, báwo ni?" Àbí orúkọ kúkọ tó bá mọ̀ pé àwọn lè pè: "My dear, kí ló ṣẹlẹ̀?" Ó lè máa la kinní kan, kí ló ṣẹlẹ̀? Má bínú. Ah, ó ti máa ń bínú jù ṣá. Ó lè bá ṣàdá, kí ló tó máa ń bínú bí obìnrin báyìí? Àìní ṣọkùnrin ló ní ọ má ṣàbínú. Ó yá, fún mi lóúnjẹ mi, fún mi lóúnjẹ mi. Ẹ mọ̀ pé ó ti ń dà sí lára bẹ́ẹ̀ yẹn. Ah, èmi ò máa dáná ẹ o, kinní kan. Ah, ó tún dáná. Ah, ah, kò tó yẹn. Ó dẹ̀ mọ̀ pé mi ṣé kò fẹ́ kí n lọ máa jẹun tàbí aṣáà wọgbọ́n wọgbọ́n, má bínú sẹ́ẹ̀, kíní kó yá, jẹ́ kí n wá ẹ̀pọ̀ ẹ̀ ní kitchen. Wọ́n jọ ṣe, wọ́n jọ jẹun, wọ́n jọ jẹun tán. Ó wá lè tibẹ̀ máa sọ bẹ́ẹ̀ yẹn: "Ah, ó ga o, ó dẹ̀ mọ̀ pé nǹkan tó ṣe lẹ́ẹ̀kan yẹn, kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn?" Òun náà tó wà ṣe bẹ́ẹ̀ fún un. Ah, ó ṣe mí o. Ó máa ń dàbí pé bóyá mo mi ìdẹ̀ ya dìndìnrín o, just because I love you. Ìyẹn lásán, ó ti mú mọ́lẹ̀. Tó bá jẹ́ obìnrin tí orí ẹ̀ pé, tó mọ nǹkan tó ń ṣe, tó ní àròjinlẹ̀, ìyẹn lásán ti mú mọ́lẹ̀. Má bínú, wọ́n á dẹ̀ yanjú ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n ó ti dé, nǹkan tó ṣe lẹ́ẹ̀kan yẹn, ó ti ṣe egege, ó bá tán, á wá dariwo. Ọgbọ́n ni gbogbo nǹkan gbà. Tẹ bá rí àwọn tó ń celebrate 20th wedding anniversary, ẹ bá rí 30th, tẹ rí ẹlòmíràn, wọ́n ti ṣe, wọ́n ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún, wọ́n ti rí ọmọ, wọ́n ti rí ọmọ ọmọ ọmọ, ẹ lọ bí wọ́n.
Ṣé tí ẹ rí ibi tẹ mẹ́nu bà yìí, mo ti fẹ́ yọ ìbéèrè mi láti bẹ̀ tipẹ́ pé ẹni tó ń ṣe 20, 30 wedding anniversary, ṣé tá bá ní ká fojú wò lóde òní pẹ̀lú bí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ṣe ń ṣègbéyàwó, tó yẹ pé láàrin bí abẹ́ ọdún kan, ọdún 2, ìjà ti ṣẹlẹ̀.
Ọdún kankan pẹ́.
Torí wọn ẹ̀dẹ̀ ti sọ síwájú pé àgbà ò tún kọgbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Èmi tún wá wò pé lóde òní tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, ọdún 5 gan agídí ni láti dípá da ẹrù ìyàwó ẹ̀ síta. Ẹ̀dẹ̀ sọ síwájú pé àgbà ò kọ́ ọgbọ́n ni mo wá ṣe fẹ́ béèrè pé kẹ́ ṣàlàyé àárín yẹn fún mi dáadáa.
Olóòtú, tí bá gbọ́ yín dáadáa, pé ṣé àwọn tán ti pẹ́ yẹn náà, ṣáwọn náà ò ní nǹkan tán dojúkọ àbí?
Bẹ́ẹ̀, gẹ́gẹ́.
Kò kí n ṣe pé bóyá wọn ò ní. Ṣe rí, ọ̀làjú ń dé, ayé ń bàjẹ́ o. Technology tó ń sọ yìí, ó ní advantage, àwọn advantages wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn disadvantages náà pọ̀ rẹ̀rẹ̀ ń bẹ̀. Ọ̀làjú ń dé, social media ó ń tún nǹkan ṣe, ó dẹ̀ ń ba nǹkan jẹ́. Dàbí mo ṣe dà, ohun tí lágbájá ṣe mo fẹ́ ṣe. Ọkọ àtẹ̀ tó yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ pọ́ǹjì ara wọn tán ni wọ́n á gbé wọn sí Facebook, wọ́n á ṣe báyìí, wọ́n á bóyí kẹ́, á lọ máa bọ́kọ̀ tí ẹ̀jà ń lé pé ẹ̀wọ̀n fẹ́ kí àwọn kí ló táwọn náà lè máa ṣerú nǹkan táwọn lágbájá ṣe yẹn.
Kò mọ bí wọ́n ṣe ń ṣe ilé tiwọn. Kì í ṣe wípé bóyá àwọn bàbá tàbí àwọn ìyá yẹn náà ò ní nǹkan tán dojúkọ. Ọ̀pọ̀lọpọ̀ wa gan la mọ nǹkan tí àwọn òbí wa dojúkọ tó jẹ́ pé ó hàn sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ṣùgbọ́n níṣe ni ọ̀làjú tó ń dé túbọ̀ ń ba ayé jẹ́ sí. A fẹ́ ṣe bí lágbájá ṣe ṣe. O ti rí i pé èèyàn kan wọ́n ti ohun tó ń ba tó ń sábà ń bàjẹ́ jù ni pé equality before the law láàrin ọkọ àtìyàwó. What a man can do, a woman can do better. We have equal rights. You are a graduate, I'm a graduate. So kí ló tún kù? Ó ń gbowó gidi, èmi náà ń gbowó gidi.
Wọ́n máa figagbága.
Wọ́n á máa fi gagbága. Wọ́n ti gbàgbé pé kì í ṣe pé a lọ ń ṣe eré mi ò ní gbà fún ọta ló fẹ́ jáwé olúborí nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ ìgbéyàwó ju ibi tá a ti lọ ń gbá bọ́ọ̀lù. Ṣé wọ́n ló fẹ́ win? Ṣé wọ́n ló fẹ́ jáwé olúborí àbí mi? Ìkan máa ṣe kan. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ máa ń ohun tó ń fa ọ̀pọ̀lọpọ̀ ni pé ọkọ mi ò ní fún mi lódidi, èmi náà ò dẹ̀ fẹ́ ààbọ̀, láì mọ̀ pé tẹ́nìyàn ò bá fọgbọ́n ṣe é, single mothers ti pọ̀ jù. Olótùú, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Àti kékeré ló ti bẹ́jú, ló ti bẹ̀rẹ̀ sí náà ti ń wo ẹgbẹ́, à ọkùnrin kan lè bá mi ṣe kinní kan, àbí àti kékeré ló ti bẹ̀rẹ̀ sí rí owó, ó ti bẹ̀rẹ̀ sí rí owó, ó ti bẹ̀rẹ̀ sí àwọn ẹgbẹ́ bàbá ẹ̀, bàbá ẹ̀ ló ń bá rìn náà fún lówó. Ìyẹn láṣẹ ṣe ṣe tọ́jú orí á fi lọ. Owó olówó lẹ́lòmíà wá títí títí tá fi lélẹ̀. Ìwọ níṣẹ́ gidi lọ́wọ́, kò sẹ́ni tó fẹ́ jìyà náà. Oníṣẹ́ gidi lọ́wọ́, fẹ́ o lè fẹ́ni tó jẹ́ pé iṣẹ́ owó oṣù ẹ̀ ò tó tiẹ̀, tó jẹ́ pé àyànmọ́ yín dẹ̀ papọ̀. Tẹ́ bá gbà, tẹ́ bá papọ̀, bá dàbí pé bóyá wọ́n da petrol sínú iná ni, kíní yẹn kàn máa boom all of a sudden. Ah, wọ́n lẹ́sẹ̀ àwọn méjèèjì bára wọn mu. Kí náà fẹ́ra wọn fún báyìí? Èèyàn kan gbé èèyàn kan sókè ni. Kò jẹ́ dandan kí wọ́n mú late comer nínú olówó. Kò dẹ̀ sí pé èèyàn kan ti bímọ, èèyàn kan lè bímọ mọ́. Wọn kò sí pé èèyàn kan pẹ́ jù ń bẹ̀. Inú olóríire yìí náà wọn ò mú late comer. Ṣùgbọ́n kéèyàn kan rò dáadáa ni. Ó lè jẹ́ ọ̀dọ̀ obìnrin lówó yẹn lọ fì sí níbẹ̀rẹ̀, kó jẹ́ pé ó pàṣẹ láti máa gbé ọkọ ẹ̀ dìde, kó jẹ́ pé òun ló máa put ọkọ ẹ̀ through. Ah, my dear, ò ṣe jẹ́ ká invest nínú business báyìí. Mo rí tá ò ṣe ṣe kí ni ṣé ò dẹ̀ ṣú. Ah, owó mo fẹ́ ṣe, but ah, wọ́n náà mọ̀ pé owó tí mò ń gbà lóṣù àbí owó tí mo ní ní ìpamọ́ kò lè tó. Ẹ máa help ẹ náà, èmi náà lówó díẹ̀, jẹ́ ká fi kún. Wọ́n fi fún, wọ́n á bid fún contract yẹn, kán tó ṣe, ó ti win. Díẹ̀díẹ̀ tó yọ fún wọn bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló jẹ́ pé ó wà bẹ́ẹ̀, tó jẹ́ pé wọ́n ṣe ń ṣe nílé tiwọn nìyẹn. Ṣùgbọ́n ohun tó pọ̀ jù ń sìn ni pé olówó kò sí pé sùúrù kankan lérè, Ọlọ́run ṣògo ni straight. Ohun tó ti jẹ́ pé ìmúra ẹ̀ lásán, ó ti over package ara ẹ̀. Ìmúra ọmọ mi tó jẹ́ pé kò tí ì ní ọkọ, tẹ́ bá rí, tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin bá lọ́kọ ẹnu tí wọ́n lò kọjá yìí ẹ̀, ṣé ò rí kó tó lọ ni? Tòkè tilẹ̀, àwọn ẹ̀ṣọ́ tó lò, bàtà ẹ̀, fóònù tó mú dání gan, iPhone kinní kan ni. Irun orí ẹ̀ kò ń ṣe ti bíi rárá. Ìmúra ẹlòmíì máa ń worth 500,000, ó dẹ̀ ń wọkọ̀. Ṣe àwọn pé ẹni tó nímúra bẹ́ẹ̀, ẹ imagine ẹni tó máa máa wá, ẹni tó jẹ́ pé wristwatch ọwọ́ ẹ̀, ó mọ iye tó rà á, fóònù ẹ̀, ó mọ iye tó rà á, subscription ẹ̀, mọ̀ pé ti iPhone yàtọ̀ sí ti àwọn small small phones wọ̀nyí. So irú ẹni yẹn, definitely a big man, àbí ó lè má jẹ́ máa a big man náà ni ló máa máa wá kiri. Ìyẹn lá wá wá wá, ó ti over package ara ẹ̀, àwọn expensive things ló ń lò. Ọmọ yẹn dẹ̀ dùn ọ́, ọ̀rẹ́ mi ṣáà ojú ẹ̀ kó tó lọ. Eléyìí Agbára ẹ̀ ò ní lè gbé léyìí o.
Kẹ́mi ẹ gbé.
Eléyìí wá, agbára ẹ̀ ò gbé. Ìyẹn wá, agbára ẹ̀ ò gbé. Bó ṣe ń lọ nìyẹn.
Ọjọ́ orí dẹ̀ ń lọ.
Ọjọ́ orí dẹ̀ ń lọ. So ọ̀làjú yẹn ń ba ayé jẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹlòmíì gan-an, ìmúra ẹ̀ náà ni, ó lè má wà expensive o, ṣùgbọ́n bá ṣe ṣe gbogbo ẹ̀, ah, kò ní bára wọn mu. Ṣe rí bá ṣe ṣe ojú yẹn, oríṣiríṣi cement ló máa fi sí, á wá bàjẹ́. Ọgbọ́n ọmọ tí ò múra dáadáa yẹn, má lọ, ọmọ yẹn ló fẹ́ lọ bá, ọmọ yẹn wà presentable now. Aláwọn kan ẹ̀ kò wà presentable. Gbogbo nǹkan táwọn èèyàn máa ń wò nìyẹn. Bóbìnrin ṣe ń wò lára ọkùnrin, lọkùnrin náà ń wò lára obìnrin. So tó ìbá tó wá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa ń sọ fún ọmọ pé ilé ọkọ, wàá ṣe sùúrù ni o, wàá ṣe gbá ni o, ọba tó máa tún pẹ́ nílé ọkọ.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ìyá ẹ̀ ló lọ́ ń bá fi ọkọ̀ kó ẹrù ẹ̀ nílé ọkọ. Kó tó ṣe kẹ́, ó ti pọkọ ọmọ ẹ̀ ẹ ẹ gbẹgbẹ, má jẹ́ ọmọ mi ẹ irọ́ o, ọmọ mi fún fúyà jẹ́ o, má fìyà jẹ́ ọmọ mi o, má ṣe kinní kan rárá o. Òun dẹ̀ jìyà o kó tó jọrọ̀.
Ẹ má wá bínú, àlejò wa, ní ẹ sọ síwájú lẹ́ẹ̀kan wípé nǹkan tó tún máa ń fà ń gbà míì ó jẹ́ bí ìbálòpọ̀. Ẹ jẹ́ ká wá mú báyìí wípé bóyá ọkọ jẹ́yàn tó ń ṣe ṣìnà tí ìyàwó ò sì mọ bí yóò ṣe sọ fún, bí yóò ṣe gbé kalẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀, tó fi wá wò pé tọ̀, wọ́n ní ẹni tí bá ń ṣe ṣìnà bí ò para ẹ̀ yóò pa ẹni tó ń fẹ́, pé bóyá torí ìyẹn ló fi wá wò pé òun ò ní gbà kí ó fọwọ́ kan òun. Kí lẹ lérò pé wọ́n lè ṣe sí irú àárín ibẹ̀ tí wọ́n fi lè yanjú ẹ̀ tí ò fi ní sí ogun gbọ́nmi sí omi ò tó ní inú ìgbéyàwó?
Ẹ ṣe, olóòtú. Tí bá sọ pé ẹ̀kọ́ tí mo sọ pé ìbálòpọ̀ máa ń fà á, ìtumọ̀ ẹ̀tẹ́ fún yẹn ara ẹ̀ ni. Ọ̀tọ̀ ni pé capacity oníkálukú, agbára oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni. Ìmíì tí ìbálòpọ̀ fi ń fa èdè àìyedè, ó lè má jẹ́ pé èèyàn kan ń ṣe ṣìnà. Ó lè jẹ́ pé èèyàn kan ò nífẹ̀ẹ́ sí, èèyàn kan nífẹ̀ẹ́ sí jèèyàn kan lọ, èèyàn kan mọ̀ ṣe jèèyàn kan lọ, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ kárí ara wọn along. Tó bá wá jẹ́ pé èèyàn kan ló ń ṣe ṣìnà, obìnrin náà ń ṣe ṣìnà o. Obìnrin náà ń ṣe ṣìnà. Tó bá jẹ́ pé obìnrin ló ń ṣe tàbí ọkọ ló ń sọ pé torí bẹ́ẹ̀ ni òun ò ní jẹ́ kó sún mọ́ òun, àwọn èèyàn nílò the help of counselors, àwọn tó máa ń gbani níyànjú nípa
Ìgbéyàwó.
Ìgbéyàwó, bí èèyàn ṣe ó nílò láti lọ bá rú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọkọ yẹn ló ti ìyàwó yẹn Ó ṣeé ṣe kó jẹ́ pé ìyàwó yẹn ló ti ọkọ Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀nà tóun ti mọ̀ tẹ́lẹ̀ ni.
síta. síta.
Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti ń ṣe lásìkò tó ń ti ń bára wọn dúró, ṣùgbọ́n tí ò kọ bí ara sí i. So tó bá lọ bá àwọn tó máa ń bá ní dámọ̀ràn, wọ́n á pè jókòó, wọ́n á bí láwọn ìbéèrè kan. Ibẹ̀ yẹn ni mo fi lè sọ pé wọ́n á fi mọ ọ̀nà àbáyọ sí, torí individual difference, oríṣiríṣi àlàyé lóníkálukú máa rí ṣe. Kí ló ń fà á? Ọkọ yẹn lè má jò níṣìnà tẹ́lẹ̀. Kí ló dé tó wá di pé ó kàn rí bẹ́ẹ̀ lójijì? Ìdí tí eléyìí máa fún wọn ó yàtọ̀ sí ìdí tí eléyìí máa fún wọn. Ìdí tó bá fún wọn náà fi mọ àǹfààní àti ọ̀rọ̀ tó máa bá wọn sọ pé òkè, ṣé báyìí, ṣé báyìí. Tó bá jẹ́ wípé ọkọ ló ń ṣe àbí ìyàwó ló ń sọ pé torí bẹ́ẹ̀ lòun jẹ́ kó súnmọ́ òun, kó tọ̀ àwọn tí a fún ní ẹ̀bùn yẹn àbí àwọn tó ń kọ́ nípa iṣẹ́ yẹn lọ pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀, wọ́n á lè tọ́ sọ́nà.
Tọ́ ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti gbọ́ gbogbo ẹ̀. Ó ń ṣe mí bíi ká mọ́ ọ sọ lọ, ṣùgbọ́n àkókò náà ni ò jẹ́, torí àkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni. Ẹ dẹ̀ ti gbọ́ gbogbo ohun tí àlejò wa tí wọ́n bá wa sọ. Gbogbo ẹ̀yin baálé ilé, gbogbo ẹ̀yin ìyàwó ilé, ẹ̀ kóníkálukú ṣe kíni, kóníkálukú mú tiẹ̀. Àtàwọn tá à sì tí ì ṣe kíni, tá à tí ì délé ọkọ, àtàwọn tí ò tí ì gbéyàwó, ó tún jẹ́ ẹ̀kọ́ fún wa ní ìgbà tí a bá máa di pé bóyá alọ́kọ àbí ìgbà tí a bá máa ní ìyàwó, kí a lè mọ̀ pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, báyìí la ṣe é ṣe, ọ̀nà báyìí ni à ń tọ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ ti rí ohun kan tàbí méjì dìmú látàrí ohun tí àlejò wa bá wa sọ. Àlejò wa, ẹ ṣé tí a pè yín tí ẹ wá, ẹ kú atótónu àtàtàárọ̀.
Ẹ ṣé, olóòtú. Ẹ ṣé o. Ẹ ṣé o, Ẹ ṣé o.
Ẹ̀hẹ́n, ẹ̀yin aráalé, àní rí jù báyìí lọ ní abala ìtorí àkókò tí kò wá ní pápámọ́ra. Ẹ wá gbọ́ títí di ọ̀la tí a tún mọ̀ ṣe kíni, tí a tún mọ̀ pàdé. Èmi náà ni àbúrò yín, ọ̀rẹ́ yín, èmi ní tiyín ní tòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ọmọ wọn nílùú Ìjẹ̀bú. Wọ́n fi àkókò yìí sọ wípé ó dàbọ̀. Olúgbénga, dágbére fún àwọn aráalé.
Tó wọ́n ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òǹfà ọ̀fun ni kò jẹ́. Àní rí ju wọn báyìí lọ ní èní títí di ọ̀la tá ó máa pàdé. Orúkọ tèmi kò yí padà, Olúwagbémiga Sàláù ni mò ń jẹ́.
Ẹ gbọ́, ẹ̀yin aráalé, àti èmi Afọláṣayọ̀ àti Olúwagbémiga àti àlejò wa là ń fi àsìkò yìí sọ wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀ torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí tún
Máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Bákan náà ló ní kán dẹ́kun ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ dúró ní kíá.